Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ bá sọ fún ọba ipò kọjọ kọ́ bá ń bẹ Dàpọ̀, kọ́ sọ fún Dàpọ̀ pé tó bá dọ́ta wọn ni ẹ máa máa pariwo orúkọ wọn. Bàjẹ́ bá fọkànà àjẹ́ àká bí mo bá gbowó Dàpọ̀, mo máa máa kà kiri ní mo tún gbọ́dọ̀ Dàpọ̀. Ẹ̀yin fọ́ọ̀sì mi àní dànù, àwọn ọmọ yóò ní dànù, èmi kò ní dànù. God bless you. You no go spoil for you.
A round of applause to
God bless you. God bless you. Mi ò dé bí rí o. Ẹ̀yin fọ́ọ̀sì mi bí wọ̀ o. Àkóyìn tóyìn.
Àkóyìn dọ́là.
Bọ̀dọ̀ kìíní, God bless you. Ló dẹ̀ lè pa bàbá ẹ̀ jẹ. Onítorí bàámi èèyàn Dàpọ̀ Dàpọ̀ àbí kò dànù. Mi ò fẹ́ dànù mọ́ o. Fáínánsì ṣé yóò dùn, kò sówó kò síbò. Kò sówó kò sóbò. Ẹ̀tẹ̀wò ẹ̀tẹ̀wò, ṣé yóò ti dùn. Tó bá dé lọ́bẹ̀ máa dùn. Play music, God bless you, no go spoil for you. Tó bá dé la fẹ́ wá, owó la wá. Ọmọ ẹ̀gbá kò kí gbàgbà kú gbà o, gbàjàwé sọ bí kò fi sọ wàhálà o. Kò sóògùn ọ̀fẹ́ lọ́dọ̀ àbàlà o. Dúró dọ̀la, máa bọ́ láti bóló lọ. Wọ́n ní mo ṣògùn owó, owó lọ́ máa ń fi ṣògbèsè owó. Àlọ́ ọ̀sẹ̀ orí ká ló sọnù dànù. Wọ́n ní mo ṣògùn kìkì, ẹ̀yin náà lọ ṣògùn òṣì. Ṣàkàrà owó, ṣàkàrà owó, God bless you, no go spoil for you. Bàbá Alájẹ, ó sọnù dànù.
Bàbá yẹn náà. Ọjọ́ bàbá yẹn náà.
Ọmọ Lálọ́mídé ó ti ní àti dàpọ̀, àní ṣe kí ni, àní dànù lórí eyín kan. Between now and the next some few minutes, let's just hear from him. Orin yẹn wà ní eré tẹ́ bá ṣá, ẹ bá ṣá sí ojú ẹ̀ Portable lórí àdúrà tí gbogbo èèyàn lè kọ tẹ̀lé tá a lè ṣá sí ibí báyìí.
Ọlọ́run jù wọn lọ. Ó ṣáàjù tí wàá sọ ẹbí kan jẹ.
Ní sùúrù, ẹ̀ka iṣẹ́ lọ́wọ́.
Àwọn alájẹ ṣáà wà lórí step yẹn. Ara ẹ dúró sí ẹ.
Ẹ jọ̀ọ́.
When people are talking to someone, they're not answering. It's embarrassing.
Ó ti dàpọ̀.
As in, I didn't get you. Talking to me.
Ó ti dàpọ̀. Ọmọ ńlá, ọmọ líle, ọmọ tó sọ tó sọ tó.
Ó ti lọ.
Bí Àbíbù ọmọ Ọlálọ́mí ṣe kí àwọn lọ́balọ́ba lóyè lóyè. Kọ́ máa fi ẹ̀ máa kí àwọn àlejò tí wọ́n wọlé sí wa láàárín. We appreciate the presence.
Wọ́n á bá ní. Gbà tó sáré.
Ìdọ̀bálẹ̀ fórí adé, ẹ ṣáà ti polówó ẹ ló calm down. Ẹ fà wọn fáǹsì mi lẹ̀. No use Android phone camera mi ò ṣáà rí pé mo ṣẹ̀ṣẹ̀ dé ni. Mi ò ṣẹ̀ṣẹ̀ tẹ̀wọ̀n dé o, Canada ni mo ṣẹ̀ṣẹ̀ dé o. Mo sì ń lọ London náà, mi ò jà mọ́ mi ò. Ó yá jẹ́ gbé ń débẹ̀, ọba àkámọ́. Onítorí ní kí n má jámọ̀, wọ́n ní bọ̀ mo lè lọ sọ́jà. Ìgbà tí mo kọjá lọ́jà. Mi ò jà lọ́jà, God bless you, no go spoil for you. Hold on, hold on, hold on, hold on. Ìjọba lẹ̀ forí adé, ẹ̀ṣá ti rí polówó láyé mọ́ o. Borí fọyín ẹ̀ ló pàṣípàmọ́, ẹ̀dá orí ẹ̀ ló ògùn jẹ̀dí tó bá dé láfẹ́ ń wá, owó là ń wá. Ọmọ ẹ̀gbá kò kí gbàgbà kú gbà o, gbàdàwó sàbíù kò fi sọ wàhálà o, kò sọ bá òfẹ́ lọ́dọ̀ bàbá o. Ẹ̀lọ́kùn dúró dọ́là, máa fọ́ láti polówó.
Aláṣẹ cultural troupe.
Wọ́n á bá ní. Gbà tó sáré.
Àwọn ń bọ̀ lẹ́yìn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.